Kú dédé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣe dáadáa ni mo bá yín, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT? Ní tí mo fẹ́ sọ ni wípé oríṣiríṣi ọ̀nà àwọn nǹkan ló máa ń fà á tí ọkùnrin fi máa ń sá láti má fẹ́ dó obìnrin, pàápàá ìyàwó ilé ẹ̀. Lára nǹkan tó máa ń fà ni tí obìnrin bá ti wà out of shape. Ọkùnrin tó fẹ́ lọ́nà tó fẹ́ ní tínrín, ọkùnrin máa ń ní spec kan tó fẹ́ ìyàwó wọn. Àwọn míì máa ń fẹ́ ni tó sanra o, but kò sí ọkùnrin tó ń fẹ́ obìnrin tó bá níkùn. Ọkùnrin tó fẹ́ lọ́nà tó tínrín, ọmọ bíbí àbí cesarean àbí operation kò ní pé kọkùnrin, kò ní kóbìnrin wà out of shape, kò ní kóbìnrin ní ikùn gbẹ̀ngbẹ̀. A lè caution lifestyle tá à ń live àti oúnjẹ àti bá ṣe ń ṣe, òun ló máa ń fà tá máa ń add weight. Then almost of àwọn obìnrin tó bá ti marry, tó ti bímọ báyìí, wọn ò kí wọn ń káràmásìkì, wọn ná ní shape wọn mọ́. Ọkùnrin tó dẹ̀ jẹ́ pé kó tó fẹ́, ó mọ bó ṣe fẹ́, ó láì spec ẹ, bó bá tiẹ̀ máa lómi lára díẹ̀, ìwọ̀nba ló máa jẹ́, á lè manage ẹ̀. Now ọkùnrin á bẹ̀rẹ̀ sí ní máa sá fún ẹ nígbà tó bá ti jẹ́ pé kí ọkùnrin tó dú ẹ, á máa wá jack tó máa fi jack inú ẹ sókè, á máa wá bó ṣe máa, á máa wá, á yá ọwọ́, ó bá gbé inú ẹ sókè báyìí, gbogbo apá èjìká máa ró ni. Irú ọkùnrin yẹn á máa sá fóbò ẹ, kò ní lè dó ẹ tó bá ti rí pé ẹ̀mí òun, agbára òun ò gbé. And most of the time tí ọkùnrin bá fẹ́ dóbò, wọ́n máa ń wà stressed, wọ́n máa ń fẹ́ fi òbò yẹn kù lára wọn, fi calm ara wọn ni. Bẹ́ẹ̀ ńgbà ẹni tó ti wà stress tẹ́lẹ̀ tó fẹ́ dóbò, tó dẹ̀ jẹ́ wípé àti jack inú ẹ̀ gan, àti gbé ẹ nítọ́ sókè, àti jack ikùn ẹ̀ gan, another stress ni fún. Á bẹ̀rẹ̀ sí ni máa wà put off, òbò á bẹ̀rẹ̀ sí ni máa sú, á máa sá fún ẹ. So ẹ̀yin obìnrin, irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ dẹ̀kẹ̀rẹ́, tí wọ́n bá fẹ́ lọ ṣe ṣàbàríkò ló ń tà, obìnrin tó máa better obìnrin tó ń gbé sílé tí òbò ẹ̀rùn sí wọn ni wọ́n máa fẹ́ máa lọ bá. So àwọn ọkùnrin yẹn ní choice. So mo ń sọ pé ṣàbàríkòlò obìnrin, you have to help me to help you, and ìwọ ọkùnrin náà, you have to help me to help you. Ìwọ obìnrin tó bá fẹ́ ṣe ṣàbàríkòlò, mọ̀ wípé o tó gbangba sùn lọ yẹ, o dúró déédéé. Look at me, mo ti bímọ, àwọn ọmọ mi ti ga jù mí lọ lórí ìdúró. Màmá mi sanra, family mi gbogbo wọn ló sanra bẹ́ẹ̀. Mo dìídì fúnra mi, mo dìídì fẹ́ maintain stature mi ni, mo dẹ̀ dídì discipline ara mi ni. Tẹ́ bá rí mi ní gym tí máa ń work out, ẹ máa rò bóyá ọmọ kékeré ni mí. Kò sí nǹkan tí mo lè ṣe, ẹ̀yin náà lè ṣe jù yẹn lọ. Ẹni ọkùnrin tó bá fẹ́ ṣe ṣàbàríkòlò, obìnrin tó bá fẹ́ ṣe ṣàbàríkòlò pẹ̀lú, á fẹ́ jẹ́ kó jẹ́ obìnrin at least tó máa yàtọ̀ sí bóyá ẹni tó níkùn tó wà nínú ilé òun, àbí ẹni tó jẹ́ wípé fùrọ̀ ẹ̀ gbogbo ọ̀rá ti di, ó ti jẹ́ kí gbogbo fùrọ̀ ẹ̀ dípa. So ọkùnrin ò gbúdọ̀ máa sá fún ìjẹkújẹ nínú ilé kó tún lọ jẹjẹkújẹ níta, kò possible. So ìwọ obìnrin tó fẹ́ ṣe ṣàbàríkòlò, wo ra ẹ twice, because tí n bá sọ wípé ọkùnrin ò gbúdọ̀ wá dóyin mọ́nú ilé, àwọn ọkùnrin míì máa ń wà cautious, wọ́n máa ń wà cautious of ara wọn débi wípé wọ́n ní class. Irú àwọn tó wà, ọkùnrin tó wà lọ́wọ́ mi sí, wọ́n ní class, wọ́n ní irú level obìnrin táwọn fẹ́. Wọ́n ní kó kàwé, but ọkùnrin máa ń fẹ́ tóbìnrin bá nà tó dúró déédéé, tó dúró gidi, tó dúró re. Wọ́n máa ń wà proud of irú ọkùnrin yẹn. Irú ọkùnrin yẹn gan tó bá, wọ́n máa ń wà proud of irú obìnrin yẹn. Irú ọkùnrin tó bá ríru obìnrin bẹ́ẹ̀, tó obìnrin yẹn gan bá nílé, á prefer láti gbé ẹ lọ sóòtẹ́ because á fẹ́ kí wọ́n rí ẹ mọ́ òun bẹ́ẹ̀. Tó o bá ṣe é rí, tó jẹ́ pé kí wọ́n tó dú ẹ, wọ́n ṣẹ̀ máa nídìí jack tó máa jack ikùn ẹ sókè ni, tó jẹ́ pé pẹ̀lú gádù gan, tó bá tún gbogbo ikùn ẹ lẹ̀, ó máa ránlẹ̀. Ọkùnrin ò ní lè bẹ ẹ rìn. Ọkùnrin yẹn gan ní complex, kò ní lè fẹ́ bá ẹ rìn débi tó máa gbé ẹ lọ sí hotel. Ilé ẹ ló ti máa fẹ́ máa, ó máa fẹ́ máa dú ẹ mọ́lé ni, torí kò fẹ́ k'anybody rí ẹ mọ́ òun, kò fẹ́ k'anybody rú ẹ mọ́ òun. Ẹ lo obìnrin míì ti san, ó ti lose shape débi wípé size ìró ò lè ká ara ẹ̀. Tó bá ẹ̀mẹ́wàá tó bá rorò báyìí ló máa tú lára ẹ̀. You cannot be, tó o lè jẹ́ ìyàwó ilé kò rí kò ní shape bẹ́ẹ̀ yẹn, tó dẹ̀ jẹ́ wípé ọkọ tó fẹ́, ó fẹ́ ní bóyá size 12, ó wá rí bẹ́ẹ̀ yẹn nínú ilé wa ní kọ́kọ́ máa dó ẹ, kò ní dó ẹ. Ọkùnrin yẹn ò ní dó ẹ, àfi tó bá jẹ́ pé ọkùnrin tẹ́pẹ́ òun náà mu bíà, tẹ́pẹ́ yìí méjèèjì omi ni kùn níyín bí. Ọkùnrin tó bá fit, tó dúró déédéé, kò ní lè dú ẹ tó o bá ti sanra, tó tíkùn ẹ ti yagbá tó, in the name of wípé o bímọ àbó ṣe sì ṣe ní àyín òní kíkùn obìnrin tó bí, ìyẹn òní kóbìnrin tó bí ranù. Tí ọkùnrin tí ò bá, àwọn ọkùnrin míì máa ń sọ pé ẹni tó sanra làwọn fẹ́. Ọkùnrin tí ó bá ti wùlé wá bá ẹ Ní àárọ̀ ọjọ́ ayé ẹ̀ tí ò fẹ́ ẹ ní sísanra, tó o bá bímọ, ìwọ̀nba ni kò sanra mọ́, torí ó ráwọn tó sanra ńlẹ̀ tí ò fẹ́ wọn, tó fi pick ẹ pẹ̀lú gbogbo stature ẹ̀ kéléṣe. Tó bá tiẹ̀ máa ní ìsanra ọmọ, ìwọ̀nba ni kò sanra mọ́. Bí mo ṣe wà yìí, tí n bá ti ń gbẹ́nu kúrò ní bíi 14 báyìí, ẹ mi nígbà máa caution ara mi ni. Gbogbo size mi ò gbúdọ̀ ju 14 lọ. Níbo dẹ̀ ni mo ti ń wọ 14? Mò ń wọ 14 lókè nítorí pé mo ga. Mò ń wọ 12 nísàlẹ̀. 12 ni mò ń wọ̀ nísàlẹ̀, 14 ni mò ń wọ̀ lókè torí àwọn apá mi tó gùn gbọ̀rọ̀gbọ̀rọ̀. So kò ṣe pé bóyá anything. You have to help me to help yourself. Tó o bá dúró déédéé in terms of ikùn, kò sí ọkùnrin tó fẹ́ ṣe ṣàbàrí kòlò tó máa fẹ́ ẹni tó níkùn. Òótọ́ ni mò ń sọ fún yín. Mi ní kọkùnrin kóbìnrin má níkùn moderately, bẹ́ẹ̀ tó bá ti ń di ikùn tó jẹ́ wípé wọ́n máa need jack, àbí wọ́n máa need bí àbí sellotape tó máa fi mú sókè, àbí wọ́n máa nídìí bí aṣọ kan tó máa fi so mọ́rùn kó tó di wípé wọ́n dú ẹ, ọkùnrin ò ní lè ṣe wàhálà yẹn lórí ṣàbàríkòlò. Ọkùnrin ò ní lè máa ṣán wàhálà yẹn lórí òbónú, lórí obìnrin ẹ̀ nínú ilé, kó tún wọ́n máa ṣán wàhálà yẹn lórí obìnrin míì níta. Kò ní lè ṣe é. So tó o bá dúró déédéé, and gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé ọkọ ò dó yín nínú ilé, ẹ̀rọkùnrin, ẹ go and look at yourself. Ẹ lọ tone down. Pàápàá ẹni tó jẹ́ wípé ó ní normal stature tó dẹ́lẹ̀ tẹ́lẹ̀, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbùm gbùm láì jẹ́ pé bóyá o lo medication. Even kò bímọ, ọmọ bíbí ò ní kéèyàn sanra. Ọmọ bíbí o lè àwọn èèyàn, ah, mo ní lady kan tajọ máa ń gym. Tẹ bá rí báyẹn, lè sọ pé exercise dẹ ní ara sísan. Kò sọ wípé bóyá òun ò ní wá bẹ́ẹ̀. Ìwọ ló máa fúnra rẹ̀ lágídí pé sẹ́mi ò fẹ́. Ara àwọn nǹkan tó ń put ọkùnrin off, tí ò kí fẹ́ jẹ́ kí ọkùnrin dó obìnrin, pàápàá ìyàwó ẹ̀ nínú ilé, òun ni kí obìnrin wà out of shape. Tóbìnrin bá ti wà out of shape, ó máa ń rùn sí ọkùnrin ni, because ọkùnrin tọkùnrin bá fẹ́ débò, ti wà stressed, á tún máa wo stress tó máa ṣe kóun tó kókùn sókè, kóun tó gbápá gbogbo ìdí, kóun tó la fùrọ̀ ìdí. Nígbà tó yẹ pé ọ̀rá ti pọ̀ jù, gbogbo ojú ìdí ti papò, á wá máa wo ọwọ́ tó mọ kóun tó fi ọwọ́ la fùrọ̀ ìdí, kóun tó bá tóun bá fẹ́ ṣe doggy, báwo kóun á fọwọ́ kan la fùrọ̀ ìdí, á máa fọwọ́ kan du ẹ, gbogbo shoulders ló máa ró. So á rí ìnira mọ́ ìnira ni. Torí mo máa ń rí àwọn article kan táwọn èèyàn kan máa ń kọ pé ẹ ìsí not ọkùnrin yẹn náà ló ṣe bẹ́ẹ̀ tó nígbà tó ti bímọ, ṣèbí ó rí ní tínrín, ṣèbí òun náà ló bímọ fún tó sọ shape nù. Ọmọ bíbí ò ní pé kò lose shape ẹ. Ẹ má máa fi gbogbo ẹ̀kọ́ ọkùnrin lọ́rùn. Ọ̀lẹ ló máa ń ṣe àwọn African women, pàápàá wa Nigerian women. Ọ̀lẹ, ìjẹkújẹ, àwọn time tí ò yẹ kéèyàn jẹun wọn bíà, òun ló máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ wa. A ní discipline, a lè caution nǹkan tó ń lọ sẹ́nu wa. So ọkùnrin kọ́ ló bà shape ẹ jẹ́, ìwọ ló káràmásìkí ara ẹ. So you have to help me to help you. Tó bá ti mọ̀ pé báyìí ni ikùn yẹn ṣe rí, o dẹ̀ lè tone ẹ̀ down, I'm sorry, wọ́n á dú ẹ mọ́nú ilé ẹ. Ọkùnrin ò ní wà proud láti tẹ̀lé ẹ jáde. Ìfọn ìyàwó ilé gan, tó o bá ti caution bó ṣe rí, tó o bá ti lè lọ tone down, ọkùnrin á máa yọ ẹ sílẹ̀ àti máa bá ẹ jáde ni. Ọkùnrin ò ní lè máa dó ẹ déédéé torí wípé ó máa ní lára láti dó ẹ ní stress. Ó fẹ́ release stress, a máa rí dídó ẹ bó ṣe rí as stress, additional stress. So a máa sá fún ẹ, òbò yẹn á máa rùn sí. The moment tó bá ara ẹ bá ti fẹ́ lè pó fẹ́ dó ẹ báyìí, tó bá ti rántí pé, ah, wàhálà àti jack ikùn sókè, wàhálà àti fọwọ́ fẹ́ ìdí pẹ̀lú ọ̀rá, asu á put ẹ off. So ẹ jọ, kẹ tó wá ṣe ṣàbáríkòlò, torí pé mo ti tí n bá rí mi kí n sọ o, ẹ wòra yín dáadáa. Ẹ wò ó pé tó gbangba sùn lọ yẹ. Ẹ wò ó pé yín náà lè ẹ lè bí mo ṣe wà yìí, mo lè má fine o, but ah ah, tí n bá step out tán pẹ̀lú height mi, ah, gbà o, ah ah, tí n bá jáde tán pẹ̀lú height mi, wàá tún ṣe báyìí ni pé ah ah. Àmọ́ àwọn tó ti tán máa rí mi ní gym, tán máa ní à àwọn expect ẹnìkan tó rí gbàǹgbà máa ní níbo. Ẹ̀rù máa ń bà mí, mo máa ń sá fún ìsanra bí ìgbà tẹ́ pé mò ń sá fárùn ni. Mo dẹ̀ mọ̀ pé gbogbo wa la lè ṣe, ṣùgbọ́n ojú kòkòrò, ọ̀lẹ ló ń pa ọ̀pọ̀lọpọ̀ wa. Ẹ jẹ́ ká lọ wá nǹkan ṣe sí i. Lára àwọn nǹkan tí ò ń jẹ́ kọ́kùnrin máa dóbò, Kó máa do ìyàwó ilé ẹ̀ ní pé tó bá ti lose shape, tó ti jẹ́ wípé wọ́n máa jack ikùn ẹ̀ sókè, wọ́n máa mú ìdí ẹ̀, ó ti papò mọ́ ọ̀nà mùṣú mọ́ ìfùrọ̀, wọ́n á máa wo ọwọ́ tó máa fi fẹ́ gbogbo shoulders, á máa wo ọkùnrin gbogbo bó ṣe jack, wọ́n á nídìí jack tó máa fi gbé sókè. Ìró, wọ́n bá gbé ẹ jáde, ìró ò lè ka ara ẹ mọ́, ó máa túlẹ̀ mẹ́wàá ni, torí pé o ti tóbi jù ró lọ. Size ìró wà, ó máa túlẹ̀ mẹ́wàá ni. Wàá róṣọ báyìí, gbogbo kun á ṣe gbẹ̀ngbẹ̀ síta. Kò sọ́kùnrin tó fẹ́ rú ẹ̀. Ẹ má jẹ́ ká tanra wa. Ẹ lọ wá nǹkan ṣe sí. Ẹ jẹ́ kí n fi ẹ lọ wá nǹkan ṣe sí o. Gbogbo àwọn tó fẹ́ ṣe ṣàbàríkòlò lọ́dọ̀ mi, bá ti ṣe wọ́n, ẹ bá ti rí, ẹ máa send full picture sí mi. Ẹ má tanra yín, wóra ẹ dáadáa. Ọkùnrin ò ní lè jẹ nǹkan tí ò dá nínú ilé kó tún lọ jẹ nǹkan tí ò dá níta. Bẹ́ẹ̀ náà lobìnrin. Ẹ̀yin ọkùnrin tí ikùn yín tó fẹ́ gùn dé, tẹ́ máa rìn máa kò sí nǹkan tẹ́ fẹ́ dó, ẹ̀ lè dó nǹkan kan, ẹ lè lágbára àti dóbò dáadáa. Ẹ má tanra yín, ẹ lè lágbára àti dóbò dáadáa pẹ̀lú. So ẹ wora yín kẹ́ tó wá bá mi. Ẹ wora yín kẹ́ tó wá bá mi.